Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ̀ dúpẹ́ sẹ́. Ọlọ́jọ́ ìbí, mo wá bá ẹ yọ̀ o. Èmi yẹ ọ́ tẹ́lẹ̀ gan lójú o. Èmi yẹ ọ́ tẹ́lẹ̀ gan lólè. Ìwọ tó ṣọdún èyí wá ṣe ní ìsí. Mo ṣe ṣe 60, wàá ṣe 70. Tó bá tún ṣe 70 tán, wàá ṣe 80. Tó bá tún ṣe 80 tán, wàá ṣe 90. Tó bá ṣe 90, wàá ṣe 100. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ dúpẹ́. Bàrísì mo fi ọpẹ́ ẹ̀mí fún. Tani?
Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Oya, oya yìí. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ dúpẹ́. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ dúpẹ́ sẹ́. Ọlọ́jọ́ ìbí, mo wá bá ẹ yọ̀ o. Èmi yẹ ọ́ tẹ́lẹ̀ gan lójú o. Èmi yẹ ọ́ tẹ́lẹ̀ gan lólè. Ìwọ tó ṣọdún èyí wá ṣe ní ìsí. Mo ṣe ṣe 60, wàá ṣe 70. Tó bá tún ṣe 70 tán, wàá ṣe 80. Tó bá tún ṣe 80 tán, wàá ṣe 90. Tó bá ṣe 90, wàá ṣe 100. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ dúpẹ́. Barisa Arámidé Dáníẹ́lì. Olóyè Barisa Arámidé Dáníẹ́lì, ọkọ olóyè ní ọkọ Chief Mrs. Bolúpé. Gbogbo London connection, Barisa lọ́yà. Barisa o. Bàbá Bọ́lá, Bàbá Emmanuel. Bàbá Bọ́lá, Bàbá Emmanuel. Bàbá Ọlá, Ọlámídé. Happy birthday, many happy returns. Happy birthday, many happy returns. Happy birthday, many happy returns. Aṣọdúnmọ́dún, àwòrán aṣọdúnmọ́dún.
Àṣeṣùmọ́ṣù, awọ àṣeṣùmọ́ṣù. Ẹ ṣe yìí, ẹ ṣe mí sí, ẹ ṣe ṣe, ẹ ṣe mí sí. Àṣe iṣẹ́ àmọ́dún ọlọ́jọ́ ìbí, òjò ìtura lọ́rọ̀ yìí, òjò ayọ̀ rèé, ó tura gẹ́dẹ́gẹ́dẹ́, ó tún gẹ́dẹ́, ẹ̀rí kó tura gẹ́dẹ́gẹ́dẹ́, ó sì gẹ́dẹ́, ẹ̀rí kó tura gẹ́dẹ́gẹ́dẹ́, ó tura gẹ́dẹ́. Àpẹẹrẹ rèé báàrà tún wá gẹ́dẹ́.
Ṣé bí kò ní dàgbà, ó tún ń dàgbà. Ṣé kí n mọ́tẹ̀ yín jẹ àwọn tí wọ́n jọ ṣe ọdún 10 tí lọ́ọ̀yà pé ọdún 11, àwọn kúrò láyé, àwọn ò di 11 years. Lọ́ọ̀yà kúrò lẹ́lẹ́wọ̀n, ó di 20. Àwọn kan ti drop at the age of 19. Ṣẹ́ni pọ́tọ́pẹ́ ó ṣe dèdé ọpẹ́, ó tún wúwo, ó jọpẹ́ lọ. Ìgbà tó ń di 20, àwọn kan drop at the age of 19, ó tún di 30, àwọn kan drop ní 29, ó di 40, àwọn kan drop ní 39, ó di 50, àwọn kan ti sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ayé yìí, ìyẹn ní 49, ó di 60 lónìí. Ṣé kí n mọ́tàn yìí, àwọn kan ti drop at the age of 49. Ṣé kò tọ́pẹ́? Ṣé kò ju ọpẹ́ lọ ni? Tọ́bọ̀ wá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé lọ́pẹ́ lèmi àti ẹ, ó yẹ ká yìn, ó yẹ ká gbéga. Ọlọ́run ó ṣé o tó fún wa ní ọjọ́ òní. Ọlọ́run ó ṣé tó dá lọ́yà Daniel Aramide sí. Ọ̀làlọ́mí ọ̀mọ̀lẹ́ àti Kọ́mọláfíà Ọláìyá kò lè sú àwa, kò lè rẹ̀ wá, kàkà kó rẹ̀ wá, á múrẹ̀ rodò, à ń méwé ọ̀fẹ́ gbéra. Ṣáájú ohun gbogbo, ẹ̀ẹ́dì àgbé ìbà fún adẹ́dá, adẹ́dá, aṣẹ̀dá, apẹ̀dá, amẹ́dá, ọba lèwí lè ṣe, alèṣe lèwí, ó lè já, ó lè so, ó lè so, ó lè já, ó lè tì, ó lè ṣí, ó lè ṣí, ó lè tì. Ọba tó ń so gbogbo nínú ohun gbogbo, àwímọ̀ yẹ̀wò òun ni, asọ̀rọ̀mọ́tàsé òun ni, gbogbo ìdílé Jésè òun ni, kìnìún láàrin ẹ̀yà Júdà òun ni, ó so ohun gbogbo nínú ohun gbogbo, ó mọ ohun gbogbo nínú ohun gbogbo, ó ní ohun gbogbo nínú ohun gbogbo, ó ń já ohun gbogbo nínú ohun gbogbo, ó tú ohun gbogbo nínú ohun gbogbo. Ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní èmi ni I am that I am, the king of the king, head of the church, omnipotent, omniscient, omnipresent. Ẹ tí ò bá bọ́ Ọlọ́run jà, àtẹ́wọ́ Ọlọ́run dà torí tọ́lọ́run. Ibi a máa wà ń bí dọ̀la dọ̀túnla díjọ́ 4. Torí bọ́lẹ́jì kọ́, torí lọ́ọ̀yà Daniel.
Ẹ dákun, lẹ́ẹ̀mọ̀ ṣe ń bí dijọ́ 3 o.
Kí ló kàn yín? Àwọn tẹ́ ẹ bá ń gbọ́ ọkọ̀ wọn wà nù invitation. Ẹ ti rí afi tìfẹ́tìfẹ́ pé ẹ̀yin olólùfẹ́ àwa ni wọ́n wí. Kò sí invitation téèyàn lè tẹ̀lá ebi kò kè lójókòó yìí, ọ̀gá wa ni. Ẹ gbọ́, invitation kan wà tí wọ́n tẹ̀ tí wọ́n ò ní pé afi tìfẹ́ tìfẹ́ pé ẹ̀yin olólùfẹ́ àwa ni wọ́n wí.
Gòkè Babalọ́lá.
Nonsense.
Máa fún ẹ ní nọ́mbà ìyàwó ẹ̀.
Nonsense.
Toró lè pé ilé rẹ lòún sùn.
Oyin ọlọ́wọ́, mo ti sọ fún ìyàwó mi nígbà wọn kò lè mo ní lọ́ọ̀yà ní ṣe kan, kò sì jẹ́ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ kan ní wàá lò mí fún tó sọ yẹn.
Ọ̀sẹ̀ kan ló lò.
Bẹ́ẹ̀ ni.
So o tó ti gbọ́ o.
Èmi ti change ọkọ mi o, ọlọ́fẹ́ Arámidé lèmi jẹ́ o. Wọ́n fẹ́ gbéwèé dé.
Wọ wá bó ṣe ṣe sí ọ.
Kí ló dé? Kí ni mọ́ mi lójú sí? Àìsísà, kí ló ṣẹlẹ̀?
O ti ṣe.
Àtàrí jẹ́ Ayébẹ́lẹ́. Èmi ò jẹ́ Ayébẹ́lẹ́. Ṣé ìwọ ní fẹ́ fún mi 60,000 tó níwà máa jẹ́ ọkọ yìí?
So o tí ì ṣe change of ownership.
Rí fúta ni. Ẹ lọ́gbọ́n ta microphone ọ̀dọ̀ wọn, ẹ̀ dẹ̀ máa kúrọ́ mọ́ mi lójú ayé mi. Èmi kí ebi 60,000 mọ́ bà lọ yìí.
60.
60,000.
Ṣèbó lẹ́lẹ́rìí.
60 àbí 60?
60,000 mo san fún ẹ.
Ẹ
Olóòjẹ́ Kọ́mọláfẹ́ mọ́.
Ìgbà tí mo ní problem, ọ̀rọ̀ mi ti change.
Orí Ayéfẹ́lẹ́ ló máa
Ìgbà tí mo ní
Ẹ dáwó mi padà.
Dá owó yẹn padà báyìí.
Ṣé bí Savannah Bank lẹ̀ ń lò?
Society General.
General ni.
Society ẹ̀ tún lọ Savannah ẹ̀ gbọ́ tó ń líìsì ní kíni èyí ọba lọ́yà rìn kò lè méèkì ẹ̀ ọgbọ́n irọ́ nìkan ló kórìíra. Ní báyìí, àwọn kábíyèsí
Wọ́n láwọn fẹ́ mọ rírì lọ́yà Daniel Aramide. Àwọn Mọ́tẹ́milọ́lá Heritage, they want to present a gift to the celebrant. Níbi tá a dé dúró yìí, à ń retí bàbá ọlọ́jọ́ òbí láàrin. Wọ́n fẹ́ gbé ẹ̀bùn rabandẹ̀. Èmi ò ríro eléyìí rí o. Mọ́tẹ́lọ́lá ẹ̀yà dìsáàfù ẹ̀ ọwọ́ tiẹ̀ ẹ̀ ṣe jẹ́jẹ́ o. Kọ́mọdì sí àrími tí pọ́nná láìsùn o. Ọwọ́ ẹ̀yìn ń bí ni lẹ́dà ẹ̀ wà. Ọ̀tán wọ́n kẹ́ẹ̀tì ẹ̀tàn yányá. Ọlọ́run o, Ọlọ́run, àfi bí ìgbà tí lọ́ọ̀yà pé méjì ẹ̀ ẹ̀ dẹ́ ṣèbejì, àfi bí ìgbà tí wọ́n gé lọ́ọ̀yà sí méjì.
Fantastic.
Àwọn Central Council of Ibadan Indigenes, ṣé ẹ gbàgbé pé olóyè nìyàwó lọ́ọ̀yà àná ti wà ń bí ọtọ́sùgàjà ọfàtúyò kábíyèsí.
Ọmọ ọba Daniel Aramide tó ń ṣe 60 ọdún lẹ́yìn, inú wa dùn láti fi àmì ìfẹ́ yìí lé e lọ́wọ́ gẹ́gẹ́ bí ìmọrírì ipa tó ń kó nínú ẹbí, irú èèyàn tó jẹ́. Kí Ọlọ́run bá kó bá dà ní àgbà. Ọmọdé sì ní o, ó ṣe bẹ̀rẹ̀ lọ́gọ́ta ọdún ni. Pẹ̀lú ògo Ọlọ́run bá a ṣe 70, a ṣe 80, a ṣe 90, a ṣe 100. Nígbà tó bá pọ́gọ́rùn, á béèrè pé Dan mélòó tún fẹ́ sí kábẹ́ gbàdúrà tí Ọlọ́run bá o. Tó bá fẹ́ 10 sí i, tó bá fẹ́ 20 sí i, á bẹ̀ lọ́hùn, Ọlọ́run sì fún un. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, gbogbo ìgbà tó bá lò láyé, kó lò pẹ̀lú àlàáfíà, kó lò pẹ̀lú ìdẹ̀kùn, pẹ̀lú ara líle, ìfọ̀kànbalẹ̀, ìtọ́jú mẹ́ẹ̀ nìyẹn. Lọ́yà Dan Aramide, ẹ̀kọ́ rí o, ẹ̀kú ọjọ́ bí àṣẹ ìṣàmọ́dún ìgbà ọdún ọdún kan. Lórúkọ gbogbo ẹgbẹ́ Mátẹ̀mílọ́lá Olúyẹlọ nínú láti fi àmì ìfẹ́ yìí lè lọ́wọ́. Ẹ ṣeun. Ẹ bá wa kí ọ lọ́jọ́ bí o. Ẹ wá já ṣe já kọrin happy birthday. Ṣẹ́ẹ̀ṣì mọ́ rántí mọ́ yín kọ́. Ṣé ẹ lè bá lùlù sí? Ṣé ẹ lè bá lùlù sí o? Ẹ̀yà amúlùdùn. Ẹ máa ẹ fa ẹ bá wa ọ̀ ní ẹ o. Àyà àbọ̀tún padà, ẹ bọ́tún padà. Ẹ̀yà amúlùdùn. Ẹ̀ kó dá dúró ná. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Barrister Dan. Happy birthday to you. To you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Ẹ ṣeun, adúpẹ́ o.
Ibi ọba gbè lórí a gbọ́dọ̀ fi bẹ̀ tẹ̀lẹ̀.
Yes kẹ̀.
Kábíyèsí.
Bó ṣe wà yẹn.
Olówù òun kingdom Ìbàdàn oko, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Bàbá wa ń kàlẹ́ ní èjì ẹ̀ta ẹ̀rin nígbà tá a máa fi ka obìnrin márùn-ún nígboro ìlú Ìbàdàn, a gbọ́dọ̀ mú Chief Mrs. Bolúpé. Ààrẹ àgọ́ ìyálóde ilẹ̀ Ìbàdàn, ó ní ìyàwó Daniel Aramide. Over to you, ma.
Thank you. CCII. Ìtẹ̀síwájú ilẹ̀ Ìbàdàn. Ìtẹ̀síwájú ilẹ̀ Ìbàdàn. CCII. On behalf of the Olúbàdàn of Ìbàdàn designate, Kábíyèsí o, Ọba Owólabí Ọlákùlẹ́yìn, the President General, Central Council of Ibadan Indigenes, who is also a barrister at law, Barrister Adeniyi Ajewole, the chairman, Ibadan Cultural Festival 2024, Balogun Gafar Odetola. We are here, sir, to felicitate with you on the attainment of your diamond age. It is just a mere privilege and a blessing by God, because the life expectancy of Nigerians is very, very low now. We thank God And we are also here to felicitate with your wife and to demonstrate that we appreciate you as a great in-law of Ibadan land. Your wife is a worthy daughter of Ibadan land, highly dutiful, responsible, and we are happy to associate with her on this auspicious occasion of yours. She is a senior chieftaincy title holder in Ibadan land, and we believe that we must just be here to show her love and to show that we appreciate you taking care of her. So I just have to present this, and you will just permit me to read from the Central Council of Ibadan Indigene. We present to our in-law our heartfelt birthday wishes of joy, long life, and good health to a legal icon and a great in-law of Ibadan land, Barrister Daniel Aramide. We say you will celebrate centenary in good health, and there will not be intrusion in your home. Once again, congratulations and happy celebration. Thank you and God bless.
Ìlú orí òkè, ìlú ìbùkún, Olúwa, Olúwa ṣe ọ́ ní ìbùkún fún onílé àtàlejò. Ẹ ó ẹyọ kẹ́sì gbèrí ògo fọlọ́run wa lọ́run ìbùkún tí ó bá yìí wá pẹ̀lú rẹ̀ wọ̀ Ìbàdàn.
Ní sà, yes, lórúkọ àwọn méjèèjì, àmọ̀rírì yín sà.
Adúró tí ni má jòjú ó tì
Nínú ayé wa, àmọ̀rírì yín.
Ẹ kópa ribiribi láyé àwa méjèèjì.
Níbi iṣẹ́ wa, àmọ̀rírì yín.
Àwa náà gbọ́dọ̀ mọ́ fẹ̀mí ìfẹ́
Àwa gbàládùra wípé ibi gíga láàyè yín sà. Thank you.
Thank you very much, sir, Lọ́yà Aramide.
You are a father always.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ọmọọba Adé Adéníran. Mo jẹ́ àbúrò sí lọ́ọ̀yà torí ọ̀rẹ́ ẹ̀gbọ́n èèyàn, ẹ̀gbọ́n èèyàn náà ni. A wá lórúkọ ẹgbẹ́ kan tá à ń pè ní Crime Stoppers International, an affiliate of Crime Stoppers International in the United States of America. Ó jẹ́ ẹgbẹ́ tí ó ń gbógun ti ìwà ìbàjẹ́ tó sì rọ̀gbà yí àwọn agbófinró ká káàkiri orílẹ̀-èdè àgbáyé. Mo wà pẹ̀lú my dear sister tó jẹ́ PPR Ogun State, Alukoro Ọmọ́tọ́lá, àti president ti Crime Stoppers International, jẹ́ Eagle Crime Awareness and Prevention Initiative ní Nàìjíríà, ní Ambassador Samuel Eniola. A rí ipa tí lọ́ọ̀yà ti kó nígbèésí ayé àwọn èèyàn lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní òkè òkun. A dẹ̀ fẹ́ fi medal kékeré kan dá wọn lárayá gẹ́gẹ́ bí patron. Medal náà kéré púpọ̀, ṣùgbọ́n àwọn tí ó ń gbé medal náà sáyà, irú wọn ni bàbá wa Olówó tí wọ́n kúrò níbí. Bàbá wa Olówó, àwọn ni Royal Grand Patron ẹgbẹ́ náà. Inspector General of Police, ara wọn ni.
Commissioner of Police l'Ogun State, Lagos State, AIG Zone 2, lóríṣiríṣi àwọn lọ́gàálọ́gàá nínú iṣẹ́ ológun, ara wọn ni. So kì í ṣe ẹgbẹ́ tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn káàkiri orílẹ̀-èdè àgbáyé. Màá fún gbé gbohùngbohùn fún alukoro ní ìpínlẹ̀ Ògùn àti president wa ní Nàìjíríà kí wọ́n bá mi ṣètò náà kó lè lọ bá a ṣe fẹ́. Ẹ ṣeun o.
Thank you very much. I needed to explain who the Crime Stopper badge. If you want to have a Crime Stopper badge, then you have to be a lover of peace. You have to be a lover of the Nigerian Police Force. You have to be someone who promotes peace, tranquility in Nigeria. So I needed to tell you that for you to have this badge, you must have attained a status of someone with a high level of integrity, accountability, and responsibility. And that is what our legal luminary, Dr. Aramide Daniel, that is what he represents. So I am not just here on my own accord. I'm here also representing the Commissioner of Police. So for you to have a Crime Stoppers badge, it means you must have contributed immensely to promote peace in Nigeria. Ever since we met Dr. Aramide, each time he comes around to the command, he has tried as much as possible to mop up the needs of personnel, the personnel of the Nigerian police. He has contributed immensely in ensuring happiness and making sure that the needs of the Nigerian police, as far as Ogun State is concerned, is met. And I also want to talk about the Dr. Daniel Aramide Foundation. We are going to be collaborating very soon with the Nigerian Police Force, where we are going to be giving an award very soon to DPOs, that is the Divisional Police Officers, who have done immensely well. I needed to mention this to you so that you can understand the status and the position where he belongs. And he's not just doing that only here in Nigeria, he's also representing back there in the diaspora. I celebrate you, sir. It is not easy. It is not easy. A lot of us have money, or a lot of us have the resources, but we really don't know how to expend it. But when it comes to policing, of course, our legal luminary has done a lot. So we have come to, I will pass over the mic now so that the president of the Crime Stopper can do the presentation, if you don't mind.
Thank you very much. My royal father, I greet you, sir. The good Nigerians here, I greet you all. And on behalf of the Crime Stopper International here in Nigeria, we are presenting to motivate our daddy here because he's a lover of Nigeria Police Force and have done a lot to motivate police to do more by securing the lives and property of Nigerians. So we are here to celebrate him and then to decorate him officially as the patron of this organization. Thank you.
Thank you very much, sir. He is a patron. If it's not going to be too much for you, this kind of investiture requires a standing ovation. Please, can we have a standing ovation for the celebrants of today? It's not easy to invest your resources in the Nigerian Police Force. Please, can we give him a big round of applause? Can we give him a big round of applause? Thank you so much, sir, for all you have been doing. We appreciate you. When someone is spending pounds, it's not easy. Oh. I appreciate him, please. Let's give him a big round of applause. Thank you very much, sir. And for as many of you who would like to come on board the Crime Stoppers badge, contact our president. He will tell you how to become a member. Thank you very much. Congratulations, sir.
Ọ̀gá ọlọ́pàá, Ẹ̀yin ò ṣe máa mú lọ.
Thank you very much, sir.
Ẹ lọ fi pamọ́, tó bá dijọ́ 15 kẹ́ ẹ sílẹ̀.
Ẹ ti gbọ́ òyìnbó ní oríṣiríṣi lẹ́nu PRO wa ní Ogun State. Òyìnbó yẹn pọ̀, Ṣùgbọ́n fún ẹ̀yin tí ẹ gbọ́ fònẹ́ tí PRO ń sọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kankan náà. Thank you very much for coming here today. And I do appreciate the police and the great job they are doing. Anytime I go to the command, a máa ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá. A dẹ̀ máa ń sọ pé ọ̀dọ́ ó yẹ káwọn èèyàn understand pé àwọn ọlọ́pàá yìí, wọ́n bá ní resources, wọ́n á ṣe dáadáa. But the problem ta ní Nàìjíríà ni pé there are little resources, are very, very limited, and that's why you see certain things happening. But I can assure you they are always doing their best. Thank you very much for taking your time to come here, and I do accept the badge of honor you have given me. Thank you very much. You are still going to see more of me in terms of investing my own private resources into the Nigerian Police Force.
Thank you very much.
Thank you.
A wá ka ọdún láti ọdún 1 títí ó fi dé 60. Wọ́n ní 60. Àtòní nǹkan àtìyá oní nǹkan wọ́n jọ wá gbé àkàrà ìwé yìí. Dábàá torí ẹni o. Èjì o. Ẹ̀wá. 15. 30. Ẹ máa múra lẹ̀ o. 40. 50. 65 o. 63. 69. 60 dín ọjọ́ kan ṣo. 60.
Ọ̀tán.
Ẹ bá pàtẹ́wọ́.
Àtẹwọ́dà torí tọlọ́run. Ẹgbẹ́ wa ọ̀pẹ̀bẹ́ wà ń bí.
60 ọdún lórí èèpẹ̀.
Ọlọ́wọ́ ọ̀tún bàbá Sùwé wà ń bí. Mo ti rí Kàsínàtì, Kàsínàtì àwọn tiẹ̀ nìyí. Ṣé kí n mọ́tà yìí jẹ? Dídé kò kí àwọn èèyàn ẹ̀. Kàsínàtì ké iyọ̀. Ẹ jẹ́ ṣe báyìí o. Ìjọ dídó o. Men of state, please.
Ìwọ ló ṣoore àná, oore ṣe mọ́dún ọdún táwọn yìí. Ìdájọ́ tó pọ̀ pẹ́pẹ́ wá sí ṣe yọ̀lá, bàbá wa gbàgbọ́ tó.
Ọlọ́run ò bàbá.
Òun bá wù láyé mi, òun bá wù lásán, èmi ò bá wù ọ́. Ẹni tó bá bá mi ṣe bí òun ló lè rọra. Iṣẹ́ táwọn kan ní ẹgbẹ́ mi kí ká máa tẹ̀síwájú o.
Ọlọ́run ayọ̀ bá mi ṣe.
Ohun tí mo wí pé ó ti ṣe lánàá, mo mọ̀ wípé òun tó bá kú. Ayọ̀ dúdú, ọ̀rọ̀ ayé mi dákúndábọ̀, má gbàgbé mi ó rè.
Mo ti bí ti pàpọ̀. Mo bá wọn jẹ ìpàdé, mo bá wọn jẹ. Arábìnrin tó ti ńlá mi sábà rè.
Òdòdó rẹ̀ mí.
Tó ti ńlá mi sábà rè.
Òdòdó rẹ̀ mí. Ọlọ́run yàrá Jèhófà, ọba mi lè ṣe ìwọ ló fi mí lọ́kàn balẹ̀ wípé kí o má bẹ̀rù. Alágbàwí, bàbá wa gbàgbọ́ sọ.
Ẹlẹ́bùrú ẹ̀ bàbá bá mi ṣe.
Ìwọ ló ṣoore àná, oore ṣe mọ́dún ọdún táwa yìí. Ìdájọ́ tó wọ̀ pẹ́pẹ́ wá sí ṣe lọ́la. Bàbá wa gbàgbọ́ sọ.
Èmi dúró.
Yọ́nú sí ẹ.
Ìyanu Ọlọ́run ọba.
Ìyanu Ọlọ́run ọba. Ìyanu Ọlọ́run ọba.
Ló máa rí. Ọba Kábíyèsí Asmi Agbóbajé. Kábíyèsí ọba. Kábíyèsí ọba wa. Kábíyèsí ló ọba.
Ọba tó mọ́jú owó.
Ẹ bá mi kí mo súnmọ́. Aya Lárẹ̀wájú yóò máa fọwọ́ ní èsì. Èrè ló jẹ́ mo sún.
Èrè ló jẹ́.
Èrè ló jẹ́ o.
Èrè ló jẹ́.
Èrè ló jẹ́ mo sún.
Èrè ló jẹ́.
Mo sún lẹ́rí bàbá.
Mo sún èrè ló jẹ. Mo sún mọ́lá tẹ̀lé bàbá kan. Mo sún èrè ló jẹ. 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 Mo sún èrè ló jẹ. Èrè ló jẹ. Èrè ló jẹ. Mo sún tẹ̀lé bàbá kan. Èrè ló jẹ. Èrè ló jẹ. Mo sún tẹ̀lé bàbá kan. Èrè ló jẹ. Gbogbo London connection. Mo sún èrè ló jẹ. Àwọn arábìnrin ní London. Èrè ló jẹ. Àwọn barista lọ́ọ̀yà arábìnrin. Èrè ló jẹ. Ẹni nínú arábìnrin mi.
Ọlọ́jẹ̀ wà lálàgọ́.
Ẹni nínú arábìnrin mi.
Ọlọ́jẹ̀ wà lálàgọ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.